Máa ń wọn, máa lọ wọn bó tútù báyìí ni máa lọ wọn, máa lọ gbogbo wọn. Olórí burúkú, awáyé má ṣe rere, olóṣì. Ó sáré gbé ọmọ Àbíkẹ́ jáde. Sọjí àti Àbíkẹ́ ń jà. Èmi ò mọ̀ pé àwọn ọmọ ayé ti rí kinní yẹn. Èmi ò bẹ àwọn rí tó èmi ṣe play ẹ̀. Ó sáré gbé ọmọ Àbíkẹ́ jáde, kó má dàbí pé péjì mi ni mo fi ṣe fúránkàsì fún yín. Ó sáré gbé ọmọ Àbíkẹ́ jáde, ó sáré ṣépè fọmọ yẹn lóhùn, ó ṣépè fọmọ yẹn lóhùn. Ọmọ tẹ́ ìṣẹ̀ ṣe bẹ́ẹ̀ dè, ó máa ṣọ́kù ni. Àfi tó bá jẹ́ pé Àbíkẹ́ ṣépè fọmọ ẹ̀, ṣùgbọ́n Àbíkẹ́ ò jáde kó ṣépè fọmọ ẹ̀, wàá ṣọ́kù. Mo bẹ́ẹ̀ gbé fídíò yẹn pamọ́, mo bẹ́ẹ̀ gbé pamọ́ díjọ́ tó máa ń wà, máa gbé sórí Facebook gbàgà, mo máa ṣe gbé síbẹ̀. Ó kọ orúkọ ọmọ yẹn báyìí tó gbé ọmọ yẹn ṣépè mi. Olórí burúkú ni ẹ, má ṣàǹfààní ni ẹ, aláyé bàjẹ́ ni ẹ. Èwo ni ọlọ́pàá òun èpè? Kí ló wúkọ ẹ? Straight from the heart, ó ń scream ṣú ẹ. Wàá dé sọ fún pé ó scream ṣú ẹ mọ́. Ó gbé straight from the heart, ó gbé ṣépè torí pé ó scream ṣú ẹ. So òun máa wá dákẹ́, kò ní gbé ẹ ṣépè. Ṣé Àbíkẹ́ ṣe ṣó ó ṣépè fọmọ ọtí ẹ ni? Ìjọ wo lẹ máa gbọ́ pé ẹni tó bá dẹrú òun ni kí ewu tọ̀? Èwo lẹni tí kò ṣẹ́ tó máa máa wájà? Ìjọ lẹ máa ṣe, ìjọ lẹ máa bẹ̀rẹ̀ sí í ṣe. Tókunbọ̀ wàá kú. Ọlọ́run ló fi ṣe sẹ́ tí ò sẹ́ni tó lè mú mi dání kó wo mi kó tún mi wò, kò sẹ́ni tó lè mú mi dání bá tún kàṣà sílẹ̀. Ìwọ Tókunbọ̀, ayé máa bàjẹ́ lórí Facebook yẹn ni. Ó tí ì rí nǹkan kan. Olórí burúkú máa ṣàǹfààní. Mi ò bí àwọn ọmọ ayé rí fídíò yẹn jọ yẹn, mi ò bí wọn rí. Mi ì lè play fídíò yẹn. Mo sọ fún ẹ̀mí pé tẹ bá rí bó ṣe ṣépè fún ọmọ Àbíkẹ́, mi ì lè sọ lórí Facebook kó má bàa di yánpọnyánrin, because ẹlẹ́lẹ́ni ò jà mọ́. Kó má di pé Anamáyà ló gbé jáde ló jẹ́ kán mọ̀. Bóyá wọ́n wá mọ̀, bóyá wọn ò mọ̀, mi ò mọ̀. Party lórí social media táwọn èèyàn gidi jókòó síbẹ̀ lórí social media tá a rí, òun nìkan ló ṣe party lórí Facebook yìí táwọn èèyàn gidi jókòó sórí page, sórí iṣẹ́ táwọn àwọn èèyàn gidi tó ń kọjá lọ, tó ń kọjá bọ̀. Aláwọ̀ máa sọ̀rọ̀ jù. Òun nìkan ní Ìtókùnbọ̀ oní restaurant party, olórí burúkú. Àwọn olórí social media, àwọn wèrè tó wà lórí social media, lórí burúkú ẹ̀ máa ń pack jọ, lórí burúkú ẹ̀ máa pack jọ lọ sí party tó máa lóun ṣe party. Kò sí outsider kankan tó lè wá sí party ẹ̀, kò sí. Àfàwọn ghost tó kó jọ, àwọn alákìísà tó kó jọ, àwọn oní 10,000, àwọn ló máa wá sí party ẹ̀. Ó ṣe má jealous, ó máa jealous ẹ̀ ní olóbùṣọ olòṣì alá awálé ayé má ṣe rere, tí ayé ẹ̀ pòfo tọmọtọmọ, tí gbèsè ayé ẹ̀ ṣá. Àbíkábíkẹ́ wa fi sọjílẹ̀ kó máa ká tẹ́ sí ìyá ẹ̀ lójú ọ̀ṣun káyé ìyá ẹ̀ tíá kò ní dá fún yàrá ìjà òfò ní ìyá ẹ̀ máa ṣe lórí burúkú olùṣe.
Òun ló fi láwọn ọmọ lọ́wọ́ tí wọn ò lè lò.
Torí ẹ̀ ló ṣe ń jealous.
Òun ni dáńkú gbé bàbá tí lò jáde Latino tìló in Nàìjíríà. Òun ló fẹ́ para ẹ̀ yẹn, ó lè fèsì ẹ̀. Èmi Àbíkẹ́ tí mi ò dé lóun láti láti àti lára ti ba yí ẹ jẹ́, tí lára ti pa ẹ́ kú mọ́lé. Àbíkẹ́ lòun láti fèsì.
Padà sórí péjì mi.
Ó lè ní ẹ̀nà. Ìwọ tó jẹ́ pé olórí burúkú, ó ti fi look, ó ti fi pààrọ̀ ọjọ́ orí. 85 ló look. Meanwhile you just cross 60 last year. Ọdún yìí ló ṣe máa pé 61. Torí ká tó mọ̀ lójú wa, wàá sọ pé I am 65. Bó ṣe celebrate, ó ṣe fídíò, ó parọ́, ó lóò ti pe ọba. Ṣó mọ̀ pé èmi ló ń bú láti jọ ọjọ́ yìí? Mo ti sọ fún ẹ, arọ́bàfin lọ́ba ń pa. Èmi Àbíkẹ́ ò ní bá wọn rí kọ̀ọ̀kan náà àwọn bàbá yẹn fi. Kódà kan ṣẹ̀mí, mi ò ní rí wọn fín. Tó bá fẹ́ gbọ́, mi ò ní bá wọn bọ́ta wá ṣèbàjẹ́ wọn. Olóyè náà pè mí nílẹ̀ Yorùbá, ó fẹ́ mọ̀ ní, àmọ́ ìbàjẹ́ ò lè jẹ́ kó súnmọ́ wa. Ó wá parọ́ pé bàbá yẹn pè é o bíi 5 days ago. Ó wá ní woman kan tó ń pè ní Erelu Mabel lamẹ́ríkà. Nígbà tó parọ́ tán pé ọba pè é, ọba sọ fún ẹ pé Làwọn yẹn wá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ pé wishful thinking. Kò sí nǹkan tó burú nu tó bá pọba tó bá gbé fóònù ẹ̀ bọ́. Ọmọ àlè, o ti fi ọwọ́ sí jíwèé lé baba ńlá kó bàbá ẹ̀. Kò sí ọba kankan tí ò fi ọwọ́ òsì tó fi ẹni ẹ̀tẹ́ lù pa títí kan Olúbàdàn, ìyẹn ìlú tó mọ àlè ẹ sọ pé òun ti wà. Ìwo lórí burúkú Bisiriyu Gambo yìí kò ní yẹ. Mo ti sọ fún ẹ pé má máa come to my lane. Olè gidi ní ọ̀gbágbá ní ẹ́. Ìwọ olè ló fi bẹ̀rẹ̀ lórí bíbá ẹ̀. Ọlọ́run ò jẹ́ kí nǹkan gidi kan ti ara ẹ sọ jáde. Ẹyọ kan ni máa fún ẹjẹ wàá kẹ́kú kan tó máa fi bẹ̀rẹ̀ 2023. Ó mọ̀ mí, màá tún fi swag pàyà ẹ̀. Gbogbo orúkọ tó bá pè mí, mo máa máa rẹ́rìn lọ ni. Ó mọ èyí tó bẹ̀rẹ̀ láti May ní tí mi ò ṣe. Ó para ẹni pẹ̀lú ẹkún, ó fi ẹkún, ó fi parí 2022, ó fi ìbànújẹ́, ó fi bẹ̀rẹ̀ 2023. Now ó lọ sọ nǹkan pé ọba pè ẹ́, àwọn olóyè ọba dẹ̀ bọ́ta pé you are a liar, pé because àwọn wo gbogbo ìbàjẹ́ tó ń ṣe láti jọjọ́ yìí. Mò ń bọ̀ o. Òun ní ó dà pé àkáǹtì màmá yẹn ni. Màmá yẹn wá ṣe update pé stop lying. Màmá yẹn ṣe update pé stop lying, nobody called you.
Ìyá òṣì ó pa ṣé gèrò àní mo sọ pé lọ́wọ́ èèyàn, wọ́n ní wọ́n ló pa Wọ́n ní wọ́n ló pa.
You lied on your show. pé you called
Mo ní à báwo làwọn èèyàn tó wà ní ilé kábíyèsí wọ́n ṣe máa gbé
kábíyèsí Ọọ̀ni. This Erelu now went to say stretch your hands of ìwúre to our Yorùbá monarch kí wọ́n ṣẹ́gun ọ̀tá àti ẹni balẹ̀ jẹ́ kí wọ́n rẹ́yìn odi.
àbí, kọlù Esabod. Wọ́n ní láíláí wọn lè gbé kọlù láíláí. Mo ní ẹ sure.
Don't believe the olórí burúkú bloggers.
Wọ́n láwọn sure náà, báwo ló ṣe máa gbé kọlù Àbíkẹ́?
Our monarch did not speak to any one of you. Stop lying. Ọọ̀ni will never talk to your kind of person.
Esabod. Mo ní báwo ló ṣe máa gbé call Esabod? Ẹ gbọ́ gbogbo nǹkan tó ń sọ ni.
Now you see. Ibi tí mo fẹ́ kí ẹ get right rèé o, ẹni sùúrù o.
Mo send voice note yẹn sí Mo send show ẹ̀, mo send ẹ̀ síbẹ̀. Wọ́n ní irọ́ ló ń pa.
Hi.
Wọ́n ló ń parọ́ ni. Ah, ó dẹ̀ wá síta, ó dẹ̀ ṣe bí kótó tó ni. Inú bí mi, inú bí mi, àfi bíi pé èmi gangan ni ọba Ọ̀jájá ń dò ní. Bínú ṣe bí mi jọ yẹn, mo ní láti pè tẹ̀ nígbà ṣé tòótọ́ tòótọ́ ni ẹ fún woman yìí láyè láti bá ọba sọ̀rọ̀? Ah, no, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ wo kéèyàn parọ́ Kí woman yẹn dẹ̀ bọ́ta láti lọ debunk ẹ̀ just because she debunked one of her ancient lie.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nílé ayé ládùúgbò gbogbo nǹkan tí gẹ́ẹ̀gì ṣe tí lady yìí ṣe fún ọba yẹn. Àwa lọ sọ bá ọba sọ̀rọ̀, kò possible.
Irọ́ náà fi bá tiẹ̀ jẹ́. Ó dẹ̀ bọ́ta, ó dẹ̀ lọ ṣe adúrú ṣó yìí fún obìnrin yìí.
Olórí burúkú yóò ṣì aláyé bàjẹ́ aláyé rú.
Ṣe gbó ògbó nàyà òfìgbà ọmọdé lọ́jọ́ ogbó. At 60, ó dàbí 85, 90. Ó ti gbó kírákírá, igbó ti bá tiẹ̀ jẹ́, igbó labí ò rí nǹkan kan mú lọ́mọ lọ́wọ́, ayé ẹ bàjẹ́. Ìwọ yìí nìkan náà ló ń gbáyàn. Gbogbo àwọn tẹ́ ẹ talẹ̀ fún, mélòó nu wọn ló ti rí lẹ́gbàá tẹ́ bá ti gbowó lọ́wọ́ àwọn èèyàn, just like bó ṣe gbowó lọ́wọ́ wọn tó ló fẹ́ lọ ra lé sí Turkey? Ilé mélòó lẹ ti rẹ̀ sí Turkey? Ẹ̀ kì í ṣáàtú wọn mi ni ẹ ń gbé fọ́tò àwọn tó rà síbẹ̀ ni.
A máa ṣe Ah, ayé ẹ máa bàjẹ́ tó kún bọ̀.
Ẹ lè bọ́ta kẹ́ wá
Mo fẹ́ kábí kẹ́ bá mi ṣe, kó bá mi ṣe ṣóò fún ẹ díẹ̀ sí, káyé ẹ bàjẹ́ kí n rí nǹkan analyse. Ah, ayé ẹ máa bàjẹ́. Ẹ wo ohun mi, irun tí mo ṣe, ṣé tí rí irun mi lélẹ́yìí o? Ẹ máa rí lórí mi. Wọ́n ti ṣe irun mi, irun mi àwọn wọ́n ti gbé wọn sí orí péjì wọn. Ẹ máa rí gbogbo irun yẹn lórí mi. Àwọn ohun tí mo fẹ́ fi hàn yìí, gbogbo ẹ̀ lẹ máa rí lórí mi. Ṣé ẹ mọ̀ yìí pé irun yìí black ló wá, black ló fi wá? Tẹ bá rí i pé black ẹ̀ lẹ rí lórí péjì mi, màá fi black ẹ̀ hàn yín sìn. So I don't want it in that black. Ọtí eyín black ẹ̀ lélẹ̀, ẹ jẹ́ n fi hàn yín. Ọtí ẹ nídìí, ó wà lórí péjì mi. Kò nídìí ó, kò nídìí. N fẹ́ máa lọ nítorí máyọ̀wá. Àwọn nǹkan tí mo rà fún mi, like bó ṣe rí. Mo máa ń like kí jeans kó máa gbẹ mọ́ ọmọ lára. Ọmọ mi ò dẹ̀ gbà fún mi, ó ní pé kí n má lọ dá padà. Mo ní no, mi ìfẹ́ ọmọ kékeré ni ẹ̀mí like jeans. Jeans yẹn wà very very expensive ju kó rí bẹ́ẹ̀ yẹn lọ. So mo máa ń like kí jeans kó jẹ́ kí lorúkọ kìíní yẹn, slim. Mo like bó ṣe kò wọ máyọ̀wó tún tóbi.
Jíǹsì tí ó wọ̀ ẹ̀hẹ́n, bí ó ṣe rí gangan lélẹ̀, ṣé ti rí bí òun yẹn ṣe rí nìyẹn. Ó ti yẹ yín, ẹ lè máa pack ẹ lè lò bá ẹ lè pack ẹ sókè. So wọ́n á sọ fún wọn pé mi ò fẹ́ colour yẹn, mo fẹ́ ní colour yìí. Mo fẹ́ ní, where is this color? I want it in this color tí mo fi wọ̀nyí yẹn, and that is, it's not red. That is going to suit me. Oh God, I love it. That I want it in this color. Oh, it's beautiful. Our big girls nìyẹn, kókó yẹ ẹ jẹ́ kó máa rí ohun ẹ̀. Kò mọ̀ pé mi mo ní o, kò mọ̀ mí, kò mọ̀ mí gangan, kò mọ̀ mí, kò mímí, kò mọ̀ pé Anamáyọ̀wá ló máa ń ra òun lọ́wọ́ ẹ̀. Did not know, because àwọn èrò máa ń ra òun lọ́wọ́ ẹ̀ láti ọ̀dọ̀ mi. Look at my hair. Ẹ ṣáà ti rí òun yìí rí. It's my hair. Ẹ ti rí lórí mi rí. That is my hair. Ọwọ́ ẹ̀ ló ibi wà la máa ti ń ra òun. Ó ti yẹ àwọn big girls ni o. Ó ti yẹ ó rí. Ibi báyìí ni Bobrisky máa ti ń ra àwọn òkò yẹ àwọn orun àwọn òṣì tí wọ́n máa ń lò sórí yẹn. Máa sọ pé kó fi ṣe colour yìí. Àwọn ìbẹ àwọn èèyàn máa gba ti colour yìí náà. Wọ́n rí orí báwọn èèyàn ṣe like ẹ̀ pa, àwọn èèyàn like ẹ̀ pa ni. Wo ó ti bó ṣe rí. Ah, ó fine pa. Mo wá tí wá sọ pé kó tún ṣe violent. Ó ní colour, ó ní nǹkan tí mo sọ pé kó fi ṣe violent. Gbogbo ẹ̀ lè máa rí lórí mi. Guys, ẹ jẹ́ máa lọ because 12 ti lù, mo fẹ́ tètè dé. Ó ní nǹkan.